Ẹ jọ̀ọ́ bàbá, kí ni tó ṣẹlẹ̀? Bó ló ṣe ṣẹlẹ̀? Ẹ dárúkọ yín.
Orúkọ mi ni Kẹ́hìndé Ọmọdọ́là. So mò ń gbé ní agbègbè Ọlásùnkànmí ni à ń gbé. Ọmọ yìí ó ń kọ́ṣẹ́ ní ibẹ̀ yẹn gẹ́gẹ́ bí ẹni tá a mọ̀. Èyí tí mo ti mọ̀, tá a ti mọ̀ yẹ ó lé ní ọdún 10. Tó jẹ́ pé wàhálà lásìgbò iṣẹ́ ni màmá ẹ̀ ń bá kiri tó ń struggle lórí ọmọ yẹn. Òun nìkan ló dẹ̀ kù lọ́dọ̀ ẹ̀ tó ń gbé. So iṣẹ́ ni wọ́n sọ pé ó lọ kọ́. Wọ́n ní ọ̀gá ẹ̀ wípé ó wà ní ibẹ̀, wípé nínú ilé yẹn tó ní ṣọ́ọ̀bù yẹn tó wà, wípé ibi tó ti ń kọ́ṣẹ́ ni ọ̀gá ẹ̀ filẹ̀ sínú ṣọ́ọ̀bù. Owó kan wà lọ́wọ́ ẹ̀, mi ò mọ̀ sáté ẹ̀yìn amount owó yẹn. So wípé ọ̀gá ẹ̀ wá jáde, nígbà tó máa padà dé, ó sọ pé òun ò bá nílé ní ṣọ́ọ̀bù wọn bí ó sọ. So a sáà wá fún complete bí ọ̀sẹ̀ kan tá tí gbogbo community jáde síta tá a bẹ̀rẹ̀ sí wá kiri. Later, ìgbà tá a máa rókù ẹ̀, ibi láti rí i.
Orúkọ yín fún àyàn tó ń gbọ́ wa tó sì ń wò.
Orúkọ mi ni Ògúntọ́lá Olúwakẹ́mi. Èmi ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìtara ọmọ. Ní ó dìjẹfà lénìí tí a ti ń wá ọmọ yẹn ní nǹkan bí aago 1 àti ẹ̀ tètè mọ̀. Ìgbà tọ́gá ẹ̀ wá sọ pé òun ń wá, ó sáré lọlé. Ìgbà tó ń bọ̀, ọ̀gá ẹ̀ ti ṣáájú ìyá ẹ̀ wọ ṣọ́ọ̀bù. Ìyá ẹ̀ dẹ̀ ń bọ̀. Ìyá ẹ̀ ṣáà ń sọ pé ńbo ló wá fẹ́ gbà, ńbo ló fẹ́ gbà. Àwa ń sọ pé àwa sí rí láàárọ̀ yìí. Kò lè ṣeré lọ, bó ló wá gbà lọ. Bá a ṣe bẹ̀rẹ̀ sí ní wà nìyẹn. Gbogbo bíi láti wá lọ sẹ́mákì, gbogbo àdúgbò bíi láti wá lọ́jọ́ yẹn. Láti ìjẹfà yẹn náà ààyè wá. Ojoojúmọ́ ojoojúmọ́ la máa ń lọ wá. A lọ síbì kan gan ńgbà tó le, wọ́n sọ pé ó sì wà níbì kan. Wọ́n ló sì wà níbì kan pé kódà gan kì í ṣe òun nìkan ló wà níbẹ̀, wọ́n tó márùn-ún. Ojoojúmọ́ là ń dààmú, là ń dààmú pé ó ti ẹ̀dá kárí kárí títí títí tí. Ìgbà tó dẹ̀ di ní àárọ̀ yìí, òun là ń gbọ́ yí pé wọ́n ti rí níbì kan o, pé bò wọ́n ti pa o. Bí gbogbo wa ṣe tú yáyá síta nìyẹn.
Tẹ̀ fi wá bí.
Bẹ́ẹ̀ ni.
Ìyá John ń kú àti bàbá ẹ̀?
Kò ní bàbá mọ́.
Ìyá ẹ̀ ń kọ́?
Ẹ̀kan ní ìyá ẹ̀.
Ẹ̀yin níyàwó ìyá ẹ̀. Ha, ó lágbára. Ẹ jẹ́ àbáyàwó ìyá John sọ̀rọ̀. Ẹ kú dédé àkókò yìí, kí lorúkọ yín?
Orúkọ mi ni Sùnbọ̀ Ṣóyínká. Ẹgbàá wa ọdún kẹsàn-án sí bàbá ẹ̀ ti kú lélẹ́yìí o. Ta ti ń kó wọn káàkiri o. Bó ṣe pè mí níjọ́ Thursday pé wọn ò rí John. Mo níbo ló lọ? Kò ń jáde nínú ilé, kò ṣe ọmọ tó ṣe wàhálà. Bó ló lọ? Mo sáré débi báyìí. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní wà ní. Eré la pè é títí láti jẹ fàyẹ̀dì sí i. À ń wá a lọ síbì kan, wọ́n ló ṣì wà. Ó ṣì wà. Wọ́n ṣe wá pè mí láàárọ̀ yìí pé wọ́n mà ti rí John o. Inú mi tiẹ̀ ti dùn. Nígbà tí màá dé bí ló jẹ́ pé òkú ẹ̀ la. Bàbá ẹ gbà wá o. Ẹ má kí ìyá ìjẹ wa pé ẹ ṣàánú wa, kò sẹ́nìkan fọlọ́run. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa o. John ti kú, wọ́n ti pa, wọ́n ti gé orí ẹ̀, wọ́n ti gá pa, ẹ ṣàánú wa o. Ẹ gbà wá o. Ẹ má kí ìyá ìjẹ wa.
Ìyá John, ọmọ mélòó ni ìyá John bí?
Ọmọ mẹ́ta péré ni John náà lọkùnrin.
Àwọn méjì tó kù ńkọ́?
Wọn sì ń bí lọ́dọ̀ wọn.
Wọn ò sí bí lọ́dọ̀. Ṣé John làbí gbẹ̀yìn?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà.
Òun làbí kẹ́yìn?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ ọdún 13.
Bẹ́ẹ̀ ni.
Òun náà pa yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Tí wọ́n yọ ojú.
Ọbẹ̀ ni wọ́n yọ apá, wọ́n yọjú ẹ̀.
Wọ́n tún rẹ́
Wọ́n tún rẹ́ ìdí ẹ̀. Ẹ gbà wá, ẹ ṣàánú wa o. Àná nìkan o. Ṣùgbọ́n mo kẹ́ bí kí tó bá ti ṣẹlẹ̀, onítọ̀hún ìdílé wọn máa run ni.
Orúkọ mi ni Waheed Adébáyọ̀.
Waheed Adébáyọ̀.
Bẹ́ẹ̀ni, èmi kì í gbé àdúgbò yìí. Ṣùgbọ́n ọmọ tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀, ọmọ tọ̀dọ̀ mi ni.
Ọmọ yín ló ń kọ́ṣẹ́?
Ní Bẹ́ẹ̀ni, ọmọ tọmọ yẹn ń kọ́ṣẹ́.
ọ̀dọ̀ ọmọ yín ló ti kọ́ṣẹ́?
Nígbà tí wọ́n dẹ̀ pè wá pé wọn ò rí ọmọ yẹn, àwa síbí àgbégbèsè. Ẹni tó dẹ̀ fa ọmọ yẹn lé ọmọ mi lọ́wọ́ A rí ẹni yẹn náà.
ọmọ yín lọ́wọ́ pé kó máa kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀.
Ìyẹn náà ni pé ọmọ yìí látìgbà tó ti wà níbí o, wọn ò ń fàjọ̀gbọ́n o. Kódà o, ẹni yẹn gan mi ò tiẹ̀ mọ̀ bọ́n ṣe rìn ni. Ó yẹ kán wà nítòsí wa níbí báyìí. So nǹkan tó gbé àwa débí àtàná tí gbó ọ̀rọ̀ yẹn dẹ̀ ti ṣẹlẹ̀, ìgbà yẹn láti wà níbí báyìí, tá ò kúrò níbí.
Gbàtẹ́yìn náà gbọ́ pé wọ́n rí òkú ọmọ yìí, bó ló ṣe rí lára yín?
Ah, ó ta mí lára gidi.
Ó ta yín lára.
A ò kúrò níbí láti ìgbà yẹn torí ó jẹ́ bànújẹ́.
Ó bà yín lọ́kàn jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìgbésẹ̀ wo ni àwọn ọlọ́pàá gbé nígbà tí wọ́n gbọ́ bẹ́ẹ̀?
Nígbà
Gẹ́gẹ́ bí pẹ́yìn ni bàbá, ẹ̀yin ni bàbá ọ̀gá.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìgbésẹ̀ tí àwọn ọlọ́pàá gbé lórí ọmọ yín?
Nígbà tí àwọn ọlọ́pàá Wọ́n mú wọn àti tó rán ṣe POS ńbẹ̀. Ẹni tó wá gba owó gbẹ̀yìn, wọ́n mú wọn, àwọn yẹn wà lọ́dọ̀ ọlọ́pàá bẹ́ẹ̀.
Àwọn tó wá gbowó gbẹ̀yìn. Wọ́n ti
Ẹni tó ọmọ tó wá gbowó gbẹ̀yìn lọ́dọ̀ ẹ̀, tó rọ́wọ́ ọmọ yẹn ni wọn ò bọ́gà ńlẹ̀, ọwọ́ ọmọ yẹn ló ti gba owó.
Kì í ṣe pé ọmọ yín àti ẹnìkan náà jọ wá gbowó lọ́wọ́ ọmọ yẹn?
Mm-mm.
Ẹni tí tẹ́ mọ̀ ní ṣọ́ọ̀bù wọn, wọ́n máa ń ṣe POS.
Bẹ́ẹ̀.
Ọmọ yẹn ló wà ń bẹ̀, ẹni yẹn bá ń bẹ̀, kò sọ́gà ń bẹ̀. Ìyẹn dẹ̀ gbọ́wọ́ bọ̀ tí wọ́n ti mú yẹn ní ará àdúgbò náà nìyẹn, wọ́n ti mú lọ.
Kò sọ́gà ń bẹ̀. Ó ti wà lágọ̀ọ́ ọlọ́pàá.
Ó ti wà lágọ̀ọ́ ọlọ́pàá.
Hey, ẹ̀yin, ẹ jẹ́ máa bọ̀. Yes, torí ẹni àdúgbò yìí lẹ́yìn gbé, àbí?
Náà ní àwọn akọ́lé síbí báyìí.
Ẹ̀yin kọ́lé sí ìbàyìí?
Bẹ́ẹ̀ni.
Kí lẹ lè rí, kí lorúkọ yín?
Orúkọ
Ẹ jẹ́ ń gbọ́rọ̀ ń bẹ̀ yẹn jọ.
Adédìméjì.
Adédìméjì.
Bẹ́ẹ̀ni. So ẹbí ìbá yìí, àbúrò mi ni ó ní ilé yìí, èmi mo bá ra ilé yẹn tí a dẹ̀ fi kọ́lé síbẹ̀, tí ó dẹ̀ ń gbé ibẹ̀. So but the only thing tí a rí ni pé láti ìgbà tá a ti ń gbé bẹ̀ náà, kò sí wàhálà, but ìjà bí n pé wáyé pé èmi mo nílẹ̀, èmi kọ́ mo nílẹ̀, òun ló kàn ń wáyé láàrin yẹn. But a kàn máa rí i pé ńgbà míì ká jáde lọ, ká tó dé, kan ti já fọ́ ilé, wọ́n máa fọ́ fẹ́ǹsì yẹn lẹ́yìn yìí tẹ́ ń wò yìí, wọ́n máa ń bá bẹ̀ wọlé. After that, àwa ṣe, àwa lọ ra ajá. After tá a ra ajá yẹn ní gbogbo kí ni ẹ stop. Then ẹni tó wà níbí báyìí, ó ń gbé bẹ̀. So àwa dẹ̀ máa wá ń try láti roko ẹ̀gbẹ́ ilé yìí, ro ẹ̀yìn yìí, ro ibẹ̀ yẹn títí kan wájú ilé yìí, a máa ń ro so that àwọn èèyàn tó bá ń lọ, tó bá ń bọ̀, wọ́n á lè máa rí dírẹ́fà yẹn wá bá kó ọjà wá. So sílé, àwọn jọ ń bọ̀ nílé, ní káwọn máa bọ̀ yìí pé èmi máa máa bá wọn. So nígbà tí wọ́n máa fi dé ilé, so dírẹ́fà yẹn náà tún gbóòórùn nígbà kí ló ń rùn báyìí. So yẹn òun dẹ̀ jẹ́ nìkan tó yẹ pé ó ní ojo. So tó bá gbóòórùn kankan, ó máa fẹ́ kí wọ́n bóun wá nǹkan yẹn. Níbo kí wọ́n wá wò pé bóyá àbáwọn ajá yẹn pa nǹkan kan sí ilẹ̀, bóyá nǹkan yẹn ló ń rùn. Ó ṣàwọn pé kí bàbá yẹn bóun wá, wọ́n ṣàwo gbogbo, wọn ò rí nǹkan tó rùn ni bàbá yẹn fi lọ. So nígbà tó òun dẹ̀ wọlé, èmi nígbà tí èmi dẹ̀ ń bọ̀, èmi wá pè òun pé báwo ni, òun ti wà ń lé o, mo ní èmi náà ti wọlé o. So ó kàn máa di nǹkan bíi let's say after 11 ni mo kàn rí kọ́ ẹ̀ ló ní àwọn kan gbá gate, yé pé báwọn yẹn ṣe ń gbá, wípé àwọn kan àwọn ń gbọ́rọ̀ ajá, tájá ń gbó gbogbogbogbogbò. So bájá yẹn ṣe ń gbó, wá wò pé kí ló ń ṣẹlẹ̀, ó wá bọ́ta yé pé kí ló ń ṣẹlẹ̀. Later ló wá rí pé àwọn èèyàn ń gbá gate, ó bá bọ́ sí. Èèyàn yẹn ẹ kàn máa rí àwọn Haúsá dẹ̀wọ̀n sílẹ̀ pé ọ̀sán lọ́sàn nítorí máa ń wá bí torí àwọn ilẹ̀ ẹ máa wọ́n máa da màálù kiri, wọ́n máa dúró. Ìgbà míì kẹ́ rí ọlọ́kadà kí ó kàn ti ọ̀kadà bọ inú igbó, ìwọ́ wo ló wà mẹ́lẹ́ wá ní ẹ̀rẹ́ ni kí ló ń ṣe ń bẹ̀ mọ́ àyàgbẹ́ ni. So ẹ mọ̀ pẹ̀lú bẹ̀rù bojo lèèyàn náà máa fi sọ̀rọ̀ tó máa lọ. Tẹ́ bá wo gbogbo táwọn yẹn rí pé igbó ni lọ, gbogbo àwọn yẹn kọ́ bóyá wọ́n máa pè wọ́n ni. So ẹni tó bá mọ̀ pé òun ò tí ì kọ́ ilé sí orí ilẹ̀ òun, kó wá tà kán kọ́lé síbẹ̀ tí gbogbo bíbà yẹn bá clear. Ṣé wọn kì í irú iṣẹ́ tó ń ṣe yìí wọn ò lè ṣe ní ibẹ̀ yẹn. Then bíbà yẹn máa ń dá lọ́sàn-án gan, kọ́ máa ṣe nǹkan báyìí, èèyàn ò lè mọ̀ bóyá anybody wà ń bẹ̀ yẹn tàbí bóyá pé wọ́n ń ṣe nǹkan bíbà yìí. So àbí téèyàn bá wà nulẹ̀, tá bá wà nulẹ̀ bẹ̀yẹn, tá bá dẹ̀ ń gbọ́n èèyàn, a kàn máa ra yọjú sí ibà yìí náà ni. Àwọn olówó ń bẹ̀, àwọn olówó ń bẹ̀, because igbó ni gbogbo bíbà yìí, ó máa ń ṣòro wọ̀ fún èèyàn náà láti wọ̀ ìpé jẹ́ kí n wọ inú igbó yẹn lọ, pé kí n ọlọ́mọ ìkára burú bí wọ́n bá wọ bẹ̀ tí yóò mọ iye àwọn tó wà ń bẹ̀ ńkọ́. So àwọn òkò nílé ń wọ bẹ̀, a máa wò pé àwọn olówó ń bẹ̀ ni la máa pariwo, ṣé ń gbọ́dọ̀ ajá, ajá máa lájá síta sí yín o, nǹkan kan báyìí. So ẹ jọ kán bá wa pe àwọn tó bá ní bíbà yìí kí wọ́n wá kílẹ̀ gbogbo bíbà yìí.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ